Mi dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹnì kejì. Mi ò lálẹ́ o, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mí tó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Ó dá mi, ó fún mi nírẹ̀, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lémi òun làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Mo ní ìmí ìyè rẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan.
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Kò má rí nǹkan kan.
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan.
Iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹ wá bá mi Jésù yìí ńlá bomi. Ẹ wá bá mi gbé Jésù ga òun là bomi. Nínú ìjì ayé ó ṣọ́ mi ò ràgà bomi. Kò máa sọ̀rẹ́ tó dàbí Jésù yìí o, ẹ̀yin o.
Ẹ wá bá mi Jésù ńlá bomi.
Ẹ̀yin o.
Ẹ wá bá mi Jésù ńlá bomi. Nígbà tí jí ayé ìdè ò rọ̀gà bomi. Kò máa sọ̀rẹ́ tó dàbí Jésù yóò.
Ó olóore ọ̀fẹ́ fẹ́fẹ́ àgbọ̀nla, aláàánú tó pọ̀ pa níyanrìn, olóore ńláńlá ọba rere, gbogbo ayé mi